Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Wọ́n ti sin Pásítọ̀ Shehu Busari tí àwọn adigunjalè ṣekú pa nílùú Ìbàdàn. Àwọn afurasí adigunjalè ti ṣekú pa pásítọ̀ kan lówùúrọ̀ ọjọ́ Sátidé ní iwájú ṣọ́ọ̀bù rẹ̀ nílùú Ìbàdàn. Pásítọ̀ náà, Busari Peter, ẹni ọdún 54, ni àwọn adigunjalè kọ́kọ́ jà ní olè kí wọ́n tóó ṣekú pa á ní kété tí wọ́n ṣọdẹ ṣọ́ọ̀bù rẹ̀ nílùú Ìbàdàn. Ìránṣẹ́ náà ni àwọn mọ̀lẹ́bí ti sin ní agbègbè Ológunẹrú nílùú Ìbàdàn. Ọ̀kan lára àwọn ènìyàn rẹ̀ tó bá BBC News Yorùbá sọ̀rọ̀, Michael Pẹ̀lúmi, ní ohun ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn mọ̀lẹ́bí nítorí àwọn kò lè sọ nǹkan pàtó tí pásítọ̀ náà lè ṣe fún àwọn adigunjalè náà tí wọ́n fi lè tẹ̀lé dé iwájú ṣọ́ọ̀bù rẹ̀. Ikú Pásítọ̀ Busari náà jẹ́ ohun ìyàlẹ́nu nítorí wọ́n jẹ́ ẹni tí kì í bá ènìyàn jà tàbí sọ̀rọ̀ ẹni láìdáa. Bákan náà ni Michael tún ní pé àwọn tó ṣe iṣẹ́ ibi ṣọ́ pásítọ̀ dé iwájú ṣọ́ọ̀bù rẹ̀ lẹ́yìn tí ó gba owó tó fẹ́ẹ́ fi darí iṣẹ́ rẹ̀. Pásítọ̀ Busari kú nígbà tí àwọn gbé wọn lọ sí ilé ìwòsàn Adéòyó. Olóore ni Pásítọ̀ Busari jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wa nítorí wọ́n ń ṣoore fún àwọn ènìyàn gan-an. Ọláonípẹ̀kun Jonathan ṣàpèjúwe Pásítọ̀ Busari gẹ́gẹ́ bí olóore àwọn ọ̀dọ́ àti opó tó nílò ìrànlọ́wọ́ nítorí pé kò fẹ́ kí ìyà jẹ àwọn opó àti àwọn ọ̀dọ́. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ó ṣókùnkùn sí àwọn ọmọ ẹ̀dá. Àwọn àfikún lórí ìròyìn yìí. Nǹkan tí ọlọ́pàá sọ rèé lórí ìjà Fúlàní àti OPC tó mú ẹ̀mí ènìyàn mẹ́rin lọ ní Kwara. Àsìkò ti tó fún àwọn ọ̀dọ́ láti gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ NLC kọ lẹ́tà sí Buhari pé kó fi ìdá 50 kún owó oṣù òṣìṣẹ́ Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.